Ààrẹ Amẹ́ríkà ó mọ̀ tó ti fárígá. Trump tún sọ̀rọ̀ míì o, ẹ̀yin èèyàn. Ó ní inú ń bí mi, inú ń bí mi, I'm really angry lórí ọ̀rọ̀ Nàìjíríà. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ o, ààrẹ Amẹ́ríkà Donald Trump ló ń sọ̀rọ̀ o. Nínú ọ̀rọ̀ tuntun tí ààrẹ Donald Trump tó tún sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà, ó ní a máa gbégbèsè sẹ́ ẹ̀, òun ó gbégbèsè lórí ọ̀rọ̀ Nàìjíríà àyàfi. Ẹ̀yin èèyàn, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti sọ̀rọ̀ míì o, ó nínú ń bí òun o. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló tó fa ọ̀rọ̀ tí ààrẹ Donald Trump tó tún fi sọ̀rọ̀ again lórí ọ̀rọ̀ Nàìjíríà? Ẹ̀yin èèyàn wa, ìkànnì Àràbà náà rèé jàre. Ẹ máa ṣíà eléyìí, ẹ jẹ́ kó bọ́ sí gbòòrò ayé dáadáa, torí wọ́n ní tíná ò bá tán lásọ, ẹ̀jẹ̀ ò lè tán lè kánná o. Ààrẹ Donald Trump ló tún fi gbé bọnú o lórí ọ̀rọ̀ Nàìjíríà. Now, ìròyìn kẹ́yìn yìí tó gbòde kan báyìí, ó mọ̀ lámọ̀ tó ti rí níbi tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn ààrẹ Donald Trump, tó tún ti sọ̀rọ̀ o, níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá ààrẹ Donald Trump lẹ́nu wò nínú ètò orí rédíò kan, ìyẹn ti Fox ẹ o. Ibẹ̀ lààrẹ Donald Trump ló mọ̀ tó ti sọ̀rọ̀. Ó ní inú ń bí òun, inú ń bí òun gidigidi, I'm really angry. Èèbó tí Donald Trump tó sọ nìyẹn o lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ó ní kí dẹ̀ ló fà á tínú fi ń bí òun? Ó ní ìjọba ò gbégbèsè, ìjọba ò ṣe nǹkan kan láti dáàbò bo àwọn aráàlú, láti gba àwọn aráàlú kúò lọ́wọ́ àwọn ẹṣin òkọkú, àwọn ẹgbẹ́ burúkú, àwọn ẹgbẹ́ extremist tí wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò lójoojúmọ́. Ó ní thousands of people ni wọ́n ń pa lójoojúmọ́, pípa yìí ò dáwọ́ dúró, ojoojúmọ́ ni pípa ń pọ̀ sí. Trump sọ̀rọ̀, ó nínú ń bí mi sẹ́, inú ń bí mi o lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn, ṣé nǹkan ò dojú ẹ̀ báyìí? Trump ní àfìgbà tó ń tó sọ̀rọ̀ ẹ lórí ọ̀rọ̀ Nàìjíríà, ó làwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan ṣẹ̀ṣẹ̀ tó ń wáyé, pé kò kàn tiẹ̀ sáwọn olórí kankan lórílẹ̀‐èdè àgbáyé tí wọ́n mẹ́nu kan ọ̀rọ̀ yìí rárá rárá. Ààrẹ Trump nínú bí òun. Ẹ wá máa gbọ́ o, ìgbà táàrẹ Donald Trump tó ń sọ̀rọ̀ yìí, ó ní ẹ máa gbọ́, ó ní àìmọye àìmọye subsidy ńláńlá tí à ń fún orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ń sanwó gbá, àwọn ń sanwó orú fórílẹ̀-èdè Nàìjíríà pé kí nǹkan ó lè rọrùn. Ó ní ṣùgbọ́n kàkà kó wá dẹ̀ ẹ̀ lára ewé àgbọn, kòkòkò ní lè sí i. Ó ní bá a ṣe ń ṣe gbogbo ẹ̀tọ́ náà, wọ́n àyè máa pa àwọn èèyàn. Ó ní wọ́n ń pa àwọn èèyàn ojoojúmọ́ ni. Ó tún sọ, ó ní Nàìjíríà is a disgrace country. Ó ní gbogbo nǹkan ní Nàìjíríà, ó ní disgrace ni. Ẹ̀yin èèyàn, ṣé nǹkan ò dojú ẹ̀ báyìí? Ṣé nǹkan ò dojú ẹ̀? Ààrẹ Donald Trump fìbínú sọ̀rọ̀. Ó wá ní gbogbo ìrànwọ́ táwọn ń ṣe fórílẹ̀-èdè Nàìjíríà pátá, ó ní gbogbo ẹ̀ làwọn máa stop, pé àwọn ò ní ṣe nǹkan kan. Gbogbo subsidy táwọn ń sanwó iyebíye lé fún Nàìjíríà, ó ní gbogbo ẹ̀ pátá làwọn ó dáwọ́ dúró. Ó ní dandan ni káwọn ó dáwọ́ ẹ̀ dúró látàrí wípé ìwà ìpani, ìwà ìfẹ̀mí àwọn Kìrìsìtẹ́nì ṣòfò Nàìjíríà, pé ó sì ń tẹ̀síwájú. Ó ní ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ò gbégbèsè. Ó ní ìdí kan ṣoṣo táwọn ò fi ní gbégbèsè òun ni wípé kíjọba Nàìjíríà kí wọ́n gbégbèsè, kí wọ́n pa gbogbo àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò yìí, kí wọ́n pa wọ́n lẹ́nu mọ́, káwọn mọ̀ rí i pé wọ́n ń pa àwọn èèyàn mọ́. Ó ní tí pípa bá ṣe tẹ̀síwájú, ó láwọn ń bọ̀, kò sígbà táwọn ò ní gbègbèsè, pé àwọn ò ní máa wòran kí wọ́n máa fẹ̀mí àwọn aláìṣẹ̀, kí wọ́n máa pa àwọn èèyàn nípakúpa, kí wọ́n máa kírú nǹkan bẹ́ẹ̀ yẹn kó tẹ̀síwájú. Ó láwọn ò ní máa wòran o. Ọ̀rọ̀ dójú ẹ̀yin èèyàn. Ó tún sọ, ó ní genocide ni, ó ní ti ń ṣẹlẹ̀, ó ní genocide ni, kò lókọ̀ míì, genocide ni. Ààrẹ Donald Trump ló sọ̀rọ̀. Kódà gbogbo ìwé ìròyìn pátápátá òun ló ti gbé. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ìjọ bíi mélòó kan yìí mọ̀ rè táwọn kinní burúkú yìí tún lọ sípínlẹ̀ Niger tí wọ́n kó àwọn ọmọ rọ̀gùnrọ̀gùn ṣe bá náà òde yìí náà ni wọ́n tó lọ sí Catholic College tí wọ́n tó lọ kó àwọn ọmọ 315 àtàwọn olùkọ́ wọn. Èyí tó ṣẹlẹ̀ ní ìlú Eruku ńkọ́ nípínlẹ̀ Kwara, tí wọ́n wọnú ṣọ́ọ̀ṣì tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣínà bọ́bulẹ̀ fún àwọn èèyàn, àtoríṣiríṣiríṣi ìwà ìpani, ìjínigbé oríṣiríṣi tí sà ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, ààrẹ Trump tuntun wá sọ̀rọ̀ o. Ó níbi tọ́rọ̀ dé dúró yìí, ó láwọn ó gbé gbèsè. Ó ní the first ìgbésẹ̀ táwọn ó ti kọ́kọ́ gbé ni pé gbogbo aid tí àwọn ń fórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo subsidy táwọn ń san on behalf of Nigeria, ó ní gbogbo ẹ̀ àwọn ó kọ́kọ́ stop gbogbo ẹ̀ first. Onígbà táwọn bá tún wá wọlé, tó bá di wá di pé nǹkan kan ò sí, kò sí improvement kankan, ó ní ọ̀rọ̀ àwọn ọmọ ológun wà á tẹ̀lé, pé àwọn ò lè máa wòran o.
Kí àwọn kinní burúkú afẹ̀míṣòfò yìí, kí wọ́n kàn mọ́ pa àwọn aláìṣẹ̀, kí wọ́n mọ̀ fẹ̀mí ẹ̀yìn àwọn èèyàn, kí wọ́n mọ̀ fi ṣòfò lójoojúmọ́. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí ààrẹ Donald Trump sọ yìí, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ojú wo lẹ́yìn fi wò ó? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sì ń sọ wípé kí Amẹ́ríkà máa bọ̀, kí Amẹ́ríkà máa bọ̀. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń bí ní ìbéèrè kan: ṣé kí Amẹ́ríkà ó sì máa bọ̀, àbíjọba tó wà lóde yìí wọ́n ó yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀? Bó bá ṣe rí lọ́dọ̀ tiyín, ẹ máa fi comment yín sí abala àríwísí wa. N tó bá wà lọ́kàn yín, ẹ kọ síbẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe ń kọ síbẹ̀ náà, ẹ má gbàgbé, ẹ máa share fọ́nrán yìí pẹ̀lú àwọn èèyàn míì náà, káwọn náà lè lórí ọ̀fẹ́ láti mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa. Ẹ̀yin èèyàn wa, ìlérí tiwa làwa múṣẹ wípé àní jẹ́ kí tí yín ó di bẹ́ẹ̀, la sì ní jẹ́ kí ojú yín ó fọ́ sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Àdúrà tiwa sí ẹ̀yin olólùfẹ́ wa ni wípé ẹ ò ní lùgbàdì, ẹ sì ní ṣàgbákò àwọn ẹni bí ayé lágbára Ọlọ́run. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.